ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى وكما ينبغي لجلال وجهه ولعظيم سلطانه. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وصحبه أجمعين. صلاة تكون لك رضا ولحقه أداء، وأعطيه الوسيلة والفضيلة، وأجزيه عنا أفضل ما جازيت نبيا عن أمته. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún kà wá kún ẹni tí wọ́n ń kù ní alàyè. A kù lálàyè nìkan kọ́, ó tún ní ká máa kù ní mùsùlùmí. Olúborí oore náà nìyẹn, a tún kù ní mùsùlùmí lẹ́ni tí ń ṣe ẹ̀sìn fún Allahu subhanahu wa ta'ala. Àkí Ọlọ́run ní kíkí tó pọ̀, ní kíkí tó rẹwà, léyìí tó tọ́ sí ìjọba rẹ̀ lórí wa, léyìí tó ṣe déédéé gbígbọngbọ́n rẹ̀ nínú ìjẹ́ ọba. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad àti fún gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àtàwọn ẹni tí ó gbìyànjú láti wà lórí ìlànà kan náà pẹ̀lú Ànábì látàná fi dòní àti títí láéláé. Kọ́lọ́run jẹ́ ká wà yìí náà ká máa bẹnu ẹni tí kẹ́ náà ó tọ́ sí. Allahumma amin. Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá, nílé lájò, níbi yòówù tá a lè wà, tẹ́ ẹ lè ṣe kẹ́ má fojú kan amóhùnmáwòrán yín láti fi gbọ́rọ̀ Ọlọ́run lójúmọ́ kọ̀ọ̀kan, láti fi ní ìdàgbàsókè nínú àgbọ́yé ẹ̀sìn Islam. Akírawa, akírawa ní kíkí ọlá, kíkí ọlá, akírawa kíkí oríire pé àwa náà tún ní o. Ọlọ́run jẹ́ àdẹ̀mí lásọ, ẹ̀mí náà ló tún dé yìí, a tún mọ́ tọrọ ẹ̀mí míì. Kọ́lọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ láyé. A kú ìfaragbolẹ̀ fún Ọlọ́run, a kú pé àwa náà ò fẹ́ rẹ̀yìn níbi tọ́lọ́run ti pè wá sí. Abẹ́ Ọlọ́run ọba, ọba àlékè ọlá, kó jọ kó tẹ́wọ́ gba gbogbo gbìyànjú wa, kó má kú dànù fún wa bí èlùbọ́. Gbogbo kan ìjì tá a ná tá a fi lè máa wo Sunna TV Yorùbá láti fi máa kẹ́kọ̀ọ́ Islam, Àdìpẹ̀lẹ̀ rẹ̀ nínú ọlá, kọ́lọ́hun kó kó tiwa, kó má sì jẹ́ àpàdánù ẹ̀san rẹ̀ nígbà tá a bá pàdé rẹ̀ níjọ́ gbíndé alkiyama. Allahumma amin. Ẹ̀yin mùsùlùmí, ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wa, èmi àti yín náà ti jọ màmá dájú pé kò lóǹkà. Kathiratun jiddatun la tuhsa, ó pọ̀ dáadáa, kò ṣe mọ́kà. Lára àwọn ìdẹ̀ra náà ni ṣíṣe tí Ọlọ́run bá ṣe ìsọ Alkùránì kalẹ̀ fún wa, ní pé kí Alkùránì kó jẹ́ ìwé ẹ̀rí wa, kó jẹ́ irinṣẹ́ fún wa, kó jẹ́ àgbójúlé fún wa. Ọlọ́run tó wá ṣẹ̀ṣà oṣù Ramadan, ó tó wá ṣẹ̀ṣà rẹ̀ láti fi ṣe pípín ìdẹ̀ra yìí lé wa lórí, lẹ́ni tí fi ń ṣe àpọ́nlé oṣù yìí, lẹ́ni tí fi ń ṣe àgbéga fún oṣù yìí. Ó wá ní pé kó jẹ́ pé Kùránì tí òun fẹ́ wa fẹ́ yìí, inú oṣù yìí ni ó ti sọ̀kalẹ̀. Nítorí tá bá wo ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Suratul Baqara, aya 185, Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin minal huda wal furqan. Oṣù Ramadan tá a pa yín láṣẹ ń pé kẹ́ fi gbàwẹ̀, kẹ́ fi kóra ró, kẹ́ fi wá àti súnmọ́ ọba yín, oṣù kan tí kò lákẹgbẹ́ nu gbogbo àwọn oṣù 12 tó kù ni o. Nítorí pé Ọlọ́run ọba kò lákẹgbẹ́, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ kò láfijọ, kò láfiwé, kò lẹ́gbẹ́ nínú àwọn ọ̀rọ̀. Oṣù Ramadan yìí náà ni Ọlọ́run ọba wá ṣàlẹ́ṣà ló fi sọ ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Alladhi unzila fihi al-Qur'an, inú oṣù yìí lọ́lọ́run ọba ti sọ al-Qur'an kalẹ̀. Hudan linnas, kó máa jẹ́ ìtọ́sọ́nà, kó máa jẹ́ ọ̀nà mọ̀ fún gbogbo àwọn èèyàn. Ẹ̀rí ló fi já sí pé Ọlọ́run dìídì ṣàpọ́nlé oṣù Ramadan pẹ̀lú mímọ̀ sọ al-Qur'an kalẹ̀ nínú oṣù náà ni. Tí Kùránì ò bá sọ kalẹ̀ nínú oṣù Ramadan ni, tí Ramadan ò ní Laylatul Qadr ni, kò fẹ́ sí ìyàtọ̀ fún òun àtàwọn oṣù tó kù. Àwọn ohun tọ́lọ́run bá fi ṣe àjùlọ fún lórí àwọn oṣù tó kù lára ẹ̀ nìyẹn. Ó sì tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé tíra tí Ọlọ́run bá sọ kalẹ̀ yìí, nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó fẹ́ sọ fún wa nípa tíra yìí, ó ní man qara'a harfan min kitabillah, ẹni tó bá gbìyànjú tó ṣe ẹ̀já sí pé àràfí kan ló jókòó láti kà nínú tíra Ọlọ́run, àràfí kan nísìnyí kìí ṣe ká sọ man, tá bá sọ man kìí ṣe àràfí kan mọ́, gbólóhùn kan nìyẹn. Àràfí kan mọ́ yẹn àràfí ni, mọ́ nìkan tí nù náà ò tí kún. N bá sọ a, àràfí kan nìyẹn, i àràfí kan nìyẹn, wà àràfí kan nìyẹn, fa àràfí kan nìyẹn. Tí n bá sọ fí, ó ti kó ní àràfí kan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ká lè fi mọ yìí títóbi tí ń bẹ fún oṣù Ramadan látara títóbi tí ń bẹ fún Al-Qur'an tọ́lọ́hun sọ̀ kalẹ̀ sínú Ramadan. Wọ́n lẹ́ni tó bá ka àràfí kan nínú Al-Qur'an, àràfí kan péré, falahu bihi hasana, látara àràfí kan ni yóò gba aládà odidi ńlá kan. Wal hasanatu bi ashri amthaliha, ọba dada sì wà lọ́lọ́run wá ní ládà ẹyọ kan ní mẹ́wàá ẹ̀ lòun fi san. Anabi sallallahu alaihi wasallam wá ní in sọ ń gbé tẹ́ bá sọ alif lam mim náà ní àràfí kan o, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe ń sìn. Ṣùgbọ́n alif nìkan fún rẹ̀ àràfí kan, lam àràfí kan, mim àràfí kan. Ibi táwa ń lọ lé ní nínú ètò wa, ètò kíkọ́ bá ṣe ń ka Al-Qur'an ghaddan kama unzil, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ ọ́ kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
A fẹ́ sọ̀rọ̀ nípa khatmul Qur'ani fi Ramadan wa tanafusu salafi salihi fi dhalik. Ká máa tiraka láti gbà wá náà fẹ́ ka Al-Qur'ani láti ìbẹ̀rẹ̀ títí dé parí, bó tiẹ̀ jẹ́ kan ká tiẹ̀ rí pa parí Al-Qur'ani nínú Ramadan. Kí ni ìlànà? Kí la kíyèsí? Kí ni kìlọ̀? Kí lè wọ̀ fúnrú nǹkan báyìí? Àti pé àwọn èrò síwájú, àwọn ẹni rere tá a máa ń fọ̀rọ̀ wọn fi jẹ́rìí ọ̀rọ̀ tá à ń wò kọ́ṣe, tá ń pè ní as-salafu salih, àwọn ẹni rere tó ti kọjá, kọ́lọ̀ bá dẹlẹ̀ fún gbogbo wọn. Kí lójúṣe tí wọ́n ń bẹ̀? Kí lójú kòkòrò wọn ń bẹ̀? Kí làpá ń tètè wọn níbi pé a fẹ́ ka Qur'an lákàjálẹ̀? A fẹ́ sọ Qur'an kalẹ̀ o, nítorí gbọ́lọ́wọ́n bá ti sọ Qur'an kalẹ̀, ẹnìkan ò tún lè bá sọ ọ́ kalẹ̀ mọ́. Àmọ́ ká ka Qur'an láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tó gúnlẹ̀ sí, káwárí ṣe bẹ́ẹ̀ nínú Ramadan, èrè oníbẹ̀ǹbẹ̀ àìwárí ṣe, kí la lè rí sọ ń pa rẹ̀? Fama huwa hadiyu nabiyyi sallallahu alayhi wa sallam wa sahabatihi ma'al Qur'ani fi Ramadan. Ẹ wá jẹ́ àjọgbéyẹ̀wò èmi àti yín, ẹni tá a gbọ́dọ̀ láfijọ́ fún nínú ìjọsìn wa, nínú ayé wa, òun náà ni Muhammad sallallahu alayhi wa sallam. Kí la wá fẹ́ rí fi jọ́ níbi kíka Qur'an nínú oṣù Ramadan? Bóòlù òun ṣe máa ń ṣe tiẹ̀? Kí ni tó fílẹ̀ fún wa ń pàwà náà lè wò kọ́ ṣe nínú Ramadan níbi káka Qur'an? Gbàtàwọn onímọ̀ fẹ́ yànnàná rẹ̀ fún wa, wọ́n ní kana nabiyuna sallallahu alayhi wa sallam ya'ridu al-Qur'ana sanawiyan fi Ramadan ala Jibril alayhi salam. Ṣẹ̀yà nàbí kíkẹ́ àtọ́lá kó máa bá a máa ka Qur'ani látòkè délẹ̀ fún malaku Jibril alayhi salam lẹ́ẹ̀kan nínú ọdún. Eléyìí a máa ṣẹlẹ̀ nínú gbogbo oṣù Ramadan. Imam wa Ibn Abbas radiyallahu anhu pé wọ́n ń gba ìgbà wa náà fún wa, wọ́n ní kana nabiyyu sallallahu alayhi wa sallam ajwada an-nasi bil khair. Bàbá ní kéèyàn dá, kéèyàn láàánú, kéèyàn jẹ́ tọrẹtọrẹ, kò sẹ́ni tó bá nàbí o sallallahu alayhi wa sallam níbi ká fi oore fi ṣe ní lọ́rẹ àbí ká fọrẹ fi ṣe ní lóore, níbi ká mọ ọrẹ ta fún ni, ká dùnyàn nínú, ká gbé ìbànújẹ́ kò, ká ràn yàn lọ́wọ́, kò sẹ́ni tó bá nàbí sallallahu alayhi wa sallam. Wa ajwada ma yakunu fi shahri Ramadan. Tẹ́ bá tó wá fẹ́ mọ bó ṣe tó níbi pé ká tọrẹ, níbi ká ṣàánú, níbi ká ṣe dáadáa, tó bá fi di oṣù Ramadan, ó ti mọ́ pọ̀ jù, kò wá ṣe ròyìn mọ́ níbi ànábì ṣe ya tọrẹtọrẹ tó nínú oṣù Ramadan. Èyí nìkan náà ó fi hàn pé gbogbo mùsùlùmí tó láhùn kò láfijọ́ lára ànábì sallallahu alayhi wa sallam. Ìran mùsùlùmí ò gbọ́dọ̀ bá ní ìran tó láhùn, tó rẹ́ni tó fi ṣaṣáájú kò láhùn. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ sísọ tẹ́ bá yẹ̀ wò kò láhùn, ìṣe rẹ̀ kò láhùn. Ta làwa fẹ́ àjọ, ta la fẹ́ fi jọ? A ní èyí tó fi ń pọ̀ jù tí wọ́n fi ń tọrẹ, òun náà ni kó wà nínú oṣù Ramadan. Li'anna Jibrila kana yalqahu fi kulli laylatin fi shahri Ramadan hatta yansalakh. Nítorí pé Jibril, kíkẹ́ àtọ́lá Ọlọ́run kó máa bá, ní gbogbo alẹ́ kó tó di pé alfajari ó yọ, Jibril a máa wá bá Nabi sallallahu alayhi wa sallam láti wá gbọ́ Kùránì lẹ́nu rẹ̀. Ya'ridu alayhi Rasulullahi sallallahu alayhi wa sallam al-Qur'an, tí Ànábì ó máa ka Kùránì fún, tí ó máa gbọ́ lẹ́nu Ànábì, tí ó máa bá gbọ́, bóyá tí nǹkan bá fi kún bẹ́ẹ̀ tàbá fi túnṣe. Fa idha laqiyahu Jibrilu kana ajwada bil khayri min ar-rihil mursala. Rawahu al-Bukhari wa Muslim. Tó bá tó wá di pé Jibril bá wá wá ní alẹ́ kan, tílẹ̀ ó bá fi mọ́, ayọ̀ àti dùnnú àti atẹ́gùn pé ah, mo tún ti róore gbà, A máa mú ànábì débi pé a máa ṣoore náà, a máa tọrẹ náà kọjá bí èèyàn ṣe lè rò pé ọmọ èèyàn lè tọrẹ tó. Ìyẹn ni pé tó bá rọrùn kéèyàn yọ ẹ̀mí tí ń bẹ nínú ara èèyàn kéèyàn fún ẹlòmíì ni, ànábì ó bá débẹ̀ sallallahu alayhi wa sallam. Bí nǹkan ara èèyàn bá ṣe é yọ láti gbé fẹ́lòmíì ni, ànábì ó bá débẹ̀. Torí wọn ni kò sí nǹkan tí ń kù lọ́wọ́ ànábì tí ò lè fún yàn. Kódà ó yára níbi ìtọrẹ ju atẹ́gùn tí ń fẹ́ lọ ní atẹ́gùn kẹ́. Ànábì yára jù bẹ́ẹ̀ lọ sallallahu alayhi wa sallam. Ẹ wo ìmáàmù wa An-Nawawi rahimahullahu ta'ala. Ẹ̀kọ́ ní o, ẹ̀dẹ́ mọ́lẹ̀ dáadáa o, ẹ̀yin mùsùlùmí. Ó ní fil hadith fawaid, àwọn àǹfààní pọ̀ nínú hadith tá a jọ kà fúnra wa yìí. Minha, nínú rẹ̀, istihbabu al-ikthari min al-qira'ati fi Ramadan. A rí ìtọ́nisọ́nà ká máa pọ̀ lẹ́ni tí ó máa ka nǹkan pípọ̀ nínú al-Qur'an, tí ó máa ka al-Qur'an pípọ̀ nínú oṣù Ramadan. Nítorí pé kó lè pọ̀ náà ni Jibril fi ń wá ní gbogbo alẹ́, fi wá gbọ́ tẹ̀rọ ànábì sallallahu alayhi wa sallam. Ìhun tó bá fà tí Jibril bá ń wá tí wá ń gbọ́ tẹ̀rọ ànábì sallallahu alayhi wa sallam ní gbogbo alẹ́, ó fi hàn pé káwa náà máa ṣe bẹ́ẹ̀, á fi máa bẹnu ẹni tó ka Qur'an pípọ̀ nìyẹn. Wa kawnuha afdal min sa'iril adhkar, àti wípé ṣẹ̀rí Qur'an kíkà, kò sí ohun tá a fi ń perí Ọlọ́run, tá a fi ń ṣèrántí Ọlọ́run, tá a fi ń wá ìsúnmọ́ Ọlọ́run tó tó ń pé ká máa ka Qur'an. Òun ló fi ń lọ́lá ju gbogbo ìbádà lọ níbi nípa fi ń wá ìsúnmọ́ Ọlọ́run. Kódà Imam Nawawi ní id law kana dhikru afdala aw musawiyan la fa'alahu alayhi salam. Nítorí tó bá ṣe wípé azikiri kan tó ń bẹ tó dáa ju ká máa ka Kùránì lọ ni, òun lá padà rí pé Jibril pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam náà ni wọ́n padà ṣe tá a máa bánú àkọọ́lẹ̀. Àmọ́ kò sí ohun tó jù lọ ló fi jásí pé ohun tá a bánú àkọọ́lẹ̀ ni pé ní gbogbo alalẹ́ ní oṣù Ramadan o, ànábì á máa ka Kùránì fún Jibril alayhi salatu wassalam. Kódà gan kíkà tánábì máa ń ka Kùránì fún Jibril alayhi salatu wassalam, ọdún tí ànábì ó kó láyé sallallahu alayhi wa sallam, ṣe bẹ́ẹ̀ kan lànà mi ń parí Kùránì fún Jibril nínú Ramadan? Ó ní méjì lòun padà parí fún Ramadan, fún Jibril nínú oṣù Ramadan, Ramadan tánà bí gbà kẹ́yìn fi kó láyé. Ìyá wa Fatima radiyallahu anha, ó ní asarra ilayya nabiyyu sallallahu alayhi wa sallam, ànábì bá mi, ó bá mi sọ̀rọ̀ ní jẹ́jẹ́, ó fọ̀rọ̀ pamọ́ sí mi lọ́dọ̀ nígbè Jibrilu, ìyọ́nú àláfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹ̀, a máa wádọ̀ mi láti fi wá gbọ́ Kùránì mi lẹ́ẹ̀kan lọ́dún, àmọ́ tinú ọdún yìí o, ẹ̀ẹ̀mejì ló wá. Ó lóun ò sì fi rí àpẹẹrẹ kan jọ ń pé illa hadara ajali, tí fi ń rí bẹ́ẹ̀, àsìkò mi ti súnmọ́ tí mo fẹ́ kó láyé sallallahu alayhi wa sallam. Àwọn onímọ̀ wọn ní nínú àwọn àǹfààní ta tún lè rí nínú hadithi yìí ni wípé kò ń gẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run, òun ló sì dáa jù ní pé bọ́jọ́ eré bá ṣe ń dàgbà sí ni kéèyàn tún mọ̀ pọ̀ sí nínú ìbáàdà, kí ìbáàdà rẹ̀ lè pọ̀ nígbà tó bá fẹ́ kó láyé. Ó dáa pípọ̀ pé kéèyàn jẹ́ni tó ṣe ìbáàdà tó pọ̀ fi kó láyé nígbà tí àwọn àsìkò ìrọ̀lẹ́ ayé tiẹ̀ ń tó. Èèyàn bá kú lọ́mọ 20 ọdún, lọ́mọ 30 ọdún, nígbà tí ó bá fi kú bí oṣù díẹ̀, tó bá jẹ́ni tó ń dún rí mọ́ Kùránì kíkà, ìrun kíkí, sàrà ṣíṣe tó fi wá tán, oore ńlá ni. Yàjá sí pé ìbáàdà pọ̀ nínú ayé ẹ̀ tó fi kó láyé ni. Ihun tá ń bábọ̀ náà ni wípé kí ni ṣe sí ànábì sallallahu alayhi wa sallam náà níbi Kùránì kíkà, táwa náà ó fi wò ń pé kí la fẹ́ ṣe àti rí kan mú níbi gbé lálálẹ́ o, kálásìkò tá a fẹ́ fi mọ́ ká báwa náà bá láfa tá a fẹ́ kà á fún, bóyá láàrin ara wa ni kájọ jókòó gbé, ó yá máa bá mi wò, àbí jẹ́ kí mi ka bí kí wọ́n ka bí kejì, ọba tó yá kí mi tó gbé kejì kí wọ́n náà tó gbé. Àrí yẹn mú nínú èyí tánàbí pẹ̀lú Jibril jọ ń ṣe láàrin ara wọn.
Alayhima salatu wassalam. Ẹgbà wa mi tún sọ fún wa wípé ṣẹ̀rá Ànábì kíkẹ́ àtọ́lá kó máa bá àtàwọn sọ̀hábà, wọn a máa gbìyànjú àti ka Kùránì lódidi kan tán láti bẹ̀rẹ̀ fi dé parí láàrin ọjọ́ 7. Èèyàn ni pé fún ọ̀sẹ̀ kan. Tá bá ṣe kàlkúlẹ̀ lẹ́kan náà, yájá sí pé tá bá fi parí ọ̀sẹ̀ 4 tí ń bẹ nínú Ramadan, èèyàn ó ka Kùránì mẹ́rin, ó kéré tán nìyẹn. Aws ọmọ Hudayma ń gba ẹgbà wa ọ̀rọ̀ wá fún wa, ó ní fa abta'a sallallahu alayhi wa sallam dhata laylatin fa atwala alayhi fa qulna. Ó ní ọ̀kan nínú àwọn òru kan ní Ànábì sallallahu alayhi wa sallam ó lọ́ra níbi Kùránì kíkà, ìyẹn ni pé ó pẹ́, ó fàágùn. Làwọn wá ní ya Rasulallah laqad abtat, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó mọ̀ fàágùn. Faqal, Ànábì wọn dáhùn, ó ní innahu tara'a alayya hizbi min al-Qur'an fakarihtu an ukhraja hatta aqdiyah. Ó ní ìdíwọ́ mú mi, ihun tó yẹ kí n kà nínú al-Qur'an ó bọ́ mọ́ mi lọ́wọ́, mo wá kórìíra pé kí n jáde láì jẹ́ pé mo san gbèsè rẹ̀. Ẹ̀kọ́ mi tún ní, ọmọ ìyá mi nínú Islam, ìwọ náà ní nǹkan tó fẹ́ máa kà lójúmọ́ nínú al-Qur'an, pàtàkì jù nínú oṣù Ramadan yìí. Òjíṣẹ́ Ọlọ́run èyí tó ṣe wípé laqad ghufira lahu ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar, àtèyí tó ti ṣe síwájú àtèyí tí tún bọ̀ wá ṣe lẹ́ṣẹ̀, fi wá kàn yìí tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ti yá fi ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó ní ohun tí ń kà lójúmọ́ tó ní ó bọ́ mọ́ òun lọ́wọ́, òun ò sì fẹ́ láti kó ní mọ́ṣáláṣí láì jásí pé òun kà á ná kóun tó máa lọlé. Yàtọ̀ fáwa tó jásí pé bùkátà tí ò tó bùkátà kan yóò mú wa pa Kùránì tì, a bá lọ báyìí ó lè jẹ́jọ́ kẹta àbíjọ́ kẹrin ká tó padà sí díẹ̀, ká má ṣe bẹ́ẹ̀. Wọ́n gbé fasa'alna ashaba rasulillahi sallallahu alayhi wa sallam kayfa kana rasulullahi sallallahu alayhi wa sallam yuhazzib al-Qur'an. Àwa béèrè lọ́dọ̀ àwọn sọ̀hábà anabi sallallahu alayhi wa sallam, a bi wọ́n gbé ẹ wá ẹ ṣàlàyé fún wa báwo lànàbí máa ń pín Kùránì ẹ̀ kíkàgbà, báwo ni máa ń pín kàgbà. Faqalu kana yuhazzibuhu thalatha wa khamsan wa sab'an wa tis'an wa ihda ashara wa thalatha ashara wa hizb al-mufassal. Wọ́n á ṣe àlàyé bí ànábì ṣe máa ń pín al-Qur'ani sí ọ̀nà méje. Ọ̀nà àkọ́kọ́, ànábì sallallahu alayhi wa sallam yóò ka súra mẹ́ta lẹ́yìn Fatiha. Èèyàn yóò ka suratul Fatiha, yóò ka Baqara, Ali Imran àti Nisa. Lẹ́yìn náà, tí ó bá fi dijọ́ kejì, ànábì yóò ka súra márùn-ún. Òun náà ni suratul Maida àti An'am àti Araf àti Anfal àti Tauba. Ní ó bá tí ó bá dijọ́ kẹta, ànábì yóò ka súra méje. Àwọn méje náà ni súratu Yunus, súratu Hud, súratu Yusuf, súratu Ra'd, súratu Ibrahim, súratu Hijr àti súratu Nahl níjọ́ kẹta. Tí ó bá fi dijọ́ kẹrin, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò ka súra mẹ́sàn-án láti súratul Isra fi dé súratul Furqan. Yóò ka láti súratul Isra, yóò ka súratul Isra, yóò ka súratul Kahf, yóò ka súratul Maryam, yóò ka súratul Taha, yóò ka Anbiya, yóò ka Hajj, yóò ka Mu'minun. Lẹ́yìn Mu'minun, yóò ka súratul Nur, yóò ka súratul Furqan. Ó jẹ́ súra mẹ́sàn-án. Òun ní máa ń kà nígbà tí ó bá fi di ọjọ́ kẹrin. Ó kù ọjọ́ mẹ́ta tá a tún gbọ́ àwọn mélòó lànàbí máa ń kà nínú ọjọ́ kọ̀ọ̀kan.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nígbà tí ó bá fi di ọjọ́ karùn-ún, Anabi sallallahu alayhi wa sallam yóò ka súra 11. Àwọn súra wo ni 11 náà? Yóò ka súratu Shu'ara. Lẹ́yìn súratu Shu'ara, yóò ka súratu Naml. Lẹ́yìn súratu Naml, yóò ka súratul Qasas.
Lẹ́yìn náà yóò ka Suratul Ankabut. Lẹ́yìn náà yóò ka Suratul Rum. Lẹ́yìn náà yóò ka Suratul Luqman, yóò ka Suratul Sajda, yóò ka Suratul Ahzab, yóò ka Suratul Saba, yóò ka Suratul Fatir, Suratul Yasin. Tó bá di ọjọ́ kẹfà, Ànábì sallallahu alayhi wa sallam yóò ka súra 13. Àwọn 13 yìí bẹ̀rẹ̀ láti súratu Sọ́ọ̀d títí fi dé parí súratu Qaf. Àwọn náà ni Sọ́ọ̀d, Az-Zumar, Ghafir, Fussilat, Shura, Zukhruf, Dukhan, Jathiya, Ahqaf. Ó jẹ́ 9. Muhammad ó jẹ́ 10. Suratul Fath ó jẹ́ 11. Suratul Hujurat ó jẹ́ 12. Suratul Qaf sura 13. Tó bá di ọjọ́ keje, súra tó ti bẹ̀rẹ̀ láti Suratul Qaf àbí Suratul Dhariyat, ó fẹ́ kà bẹ̀ títí yóò fi dé Suratul Nas. Bí Anabi sallallahu alayhi wa sallam bí ṣe máa ń pín Quran láàrin ọjọ́ 7 nìyẹn táwọn sọ̀hábà ṣe lálàyé fún Aus ọmọ Hudhaifa. Lérí ọ̀rọ̀ yìí tá gbé wá, Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala ó ní innal masnuna kana indahum qira'atahu fi sab'in. Alẹ́ yìí tá a bá nínú súnà lọ́dọ̀ àwọn sọ̀hábà àtàwọn sálàfà àkọ́kọ́, òun ní pé kí wọ́n ka Qur'an láàrin ọjọ́ 7. Hadha ma'lum bit-tawatur. Ọ̀rọ̀ kan ni tí ò pamọ́ tó fọ́nká tí gbogbo oníkéwú tí wọ́n ríran rí nínú tírà pé káka láàrin ọjọ́ 7 ni ìrọ̀rùn wà mẹ́pọ̀ tó pọ̀ fẹ́ni tí ò fẹ́ ṣọ̀lẹ. Ẹ̀yin mùsùlùmí, fún ẹ̀kọ́ káwa náà lè rí nǹkan lò pàtàkì jù nínú oṣù Ramadan yìí, Ọlọ́run ní yóò já sí asán fún wa. Ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ níbi ìgbìyànjú ká mọ̀ Kùránì kà, a ti gbọ́ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ níbi ẹ má jẹ́ ká kó rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ ká kágara níbi àti máa ka Kùránì. Báwo la wá fẹ́ lo ètò wa tá fi rí kà? Ìlànà Ànábì la rí sallallahu alayhi wa sallam. Àlàyé àwọn onímọ̀ là ń gbọ́ yìí o. Wa qad ittafaqa al-ulama'u ala jawazi khatmi al-Qur'ani fi thalathati ayyam fama fawqaha. Àgbájọ àwọn onímọ̀ lágbàáyé ní ìmọ̀ ṣẹ̀ríà, ní ìmọ̀ tó ṣe ń gbọ́ Ọlọ́run fún rẹ̀ ó fọwọ́ sí, ní ìmọ̀ tí Ọlọ́run ọba tó fi pọ́n àwọn ẹni rẹ̀ lé, ní ìmọ̀ tí ń tọ́yàn sọ́nà tí ó sọyàn nù, wọ́n pẹnu pọ̀ lórí pé ẹni bá mọ Kùránì kà tó bá lè parí ẹ̀ láàrin ọjọ́ 3 kò sí láì fi o. Kíyàn fi ọjọ́ 3 fi ka Al-Kùránì kò sí ohun tó burú ńbẹ̀, lẹ́ni tí fi ń wá ìsúnmọ́ Ọlọ́run àbí pé ó fẹ́ fi bí àbùkátà kan. Ọjọ́ 3 tàbí jù bẹ́ẹ̀ lọ kò burú. Wakhtalafu fi khatmihi fi aqalli min thalath. Ṣé àwa lè fi ọjọ́ tí ò pé 3, bóyá bí ọjọ́ 2 àbọ́jọ́ kan àbíjáde ọjọ́ ṣa lè fi ka? Ìyapa ẹnu bá wọn onímọ̀ lérí ẹ̀. Wa qad dhahaba ila jawazi khatmihi fi aqalli min thalath thalithul khulafa'i ar-rashidin Uthman ibn Affan radiyallahu anhu wa ibn Zubair wa ghayruhuma, wa khasatan fil ayyami wal layali al-fadila ka shahri Ramadan. Wọ́n ní ṣé ká fi ọjọ́ tí kò pín 3, bí ọjọ́ 2, ọjọ́ kan, ìdajì ọjọ́, ká fi ka Quran, ṣó ṣe wọ̀ ni? Àwọn àfáà ọ̀sán ṣe wọ̀, àmọ́ kí ìrọ̀rùn lè wà, kéèyàn lè kà á tẹ̀mítẹ̀mí, kéèyàn lè fọkàn tẹ̀lé ohun tá à ń kà, wọ́n ní èyí tó kéré jù ká lọ ọjọ́ 3. A máa rí nínú àwọn sọ̀hábà tó fọwọ́ sí pé tíyẹn bá lè kà láàrin ọjọ́ tí ò pé 3 kò sí láì fi. Nínú wọn ni Uthman ibn Affan radiyallahu anhu, nínú wọn náà ni Ibn Zubair àtàwọn ẹlòmíràn yàtọ̀ sáwọn méjì. Wọ́n ní pàtàkì jùlọ láàrin àwọn ọjọ́ tí àkọọ́lẹ̀ sọ fún wa pé àwọn ọjọ́ tó lọ́lá ni, nínú wọn ni àwọn ọjọ́ oṣù Ramadan. Tó bá lè fijọ́ kan ká, kò sí láì fi. Tó bá lè fijọ́ 2 ká, kò sí láì fi.
Sáà ti gbìyànjú kó máa kà. Nínú wọn náà ni àwọn ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ Muharram. Bẹ́ẹ̀ náà ni àwọn oṣù tó jẹ́ oṣù ọ̀wọ̀ tánàbí kà fún wa, àwọn ọjọ́ tó lọ́lá làwọn ọjọ́ wọn. Kí ẹ wá rí pé òun fẹ́ gbìyànjú nínú àwọn oṣù ni òun fẹ́ ṣe ìbádà qira'atul Qur'an, kó máa parí Qur'an láàrin ọjọ́ méjì méjì, kò sẹ́ni tí yóò bá wí o. Ọlọ́run sì tẹ́wọ́ gbà pọ̀lú àánú rẹ̀. Ọjọ́ kọ̀ọ̀kan ní fi parí tiẹ̀, kò sí láì fi yóò rí èèyàn fi jọ nínú àwọn ẹni síwájú láwọn ẹni rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn ẹ̀kọ́ tó filẹ̀, Ibn Hajar al-Asqalani, Ọlọ́run kó bá dẹ̀lẹ̀ fún, ó ní wa fi dhalika dalala ala anna al-barakata qad taqa'u fi zamani min al-yasiri hatta yaqa'a fihi al-amalu al-kathir. Wọ́n ní ohun tá à ń pè ní albarka, ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run, ó lè sọ̀kalẹ̀ sórí àsìkò díẹ̀ kó wá sọ àsìkò náà di nǹkan ńlá, débi pé iṣẹ́ tó bá wà nínú rẹ̀ yóò padà di iṣẹ́ ńlá. Àsìkò tí ò pọ̀ ni o, àmọ́ ohun tí yẹn ó bá ṣe ń bẹ̀ yóò wá padà di iṣẹ́ ńlá tẹnu òṣèré ròyìn tán. Àwọn àfáà sọ fún wa pé wa ala hadha jara amalu Salafi salih. Ṣẹ́gẹ́ àwọn àlàyé tá a mú wáyìí, orí ìṣesí yìí náà ni àwọn ẹni eré àkọ́kọ́ làwọn náà rìn níbi ìjọsìn wọn, pẹ̀lú ìṣàpáǹtètè láti rí pé ah, èmi náà mi ń fẹ́ kí oore lọ sí mi, èmi náà fẹ́ rí tèmi kó nínú ládàá. Fakanu idha dakhala Ramadan aqbalu ala al-Qur'ani iqbalan ajiba. Wọ́n ní ló fà ní tí oṣù Ramadan bá lé báyìí, wọ́n máa ń gbá Qur'ani mú ní gbígbá mú tó ṣe nílé mọ̀, wọ́n máa ń dìmọ́ Qur'ani ní dídìmọ́ tó ṣe tó yani lẹ́nu pípọ̀. Wa da'afu min tilawatihi, wọ́n tún máa ń ka, wọ́n kíka rẹ̀ tún máa ń pọ̀ ju bọ́n ṣe máa ń kà látẹ̀yìnwá tẹ́lẹ̀ lọ. Washtaghalu bihi an ghayrihi, wọ́n máa ń dìmọ́ tán máa ń pa gbogbo nǹkan míì ta tún mọ̀ wọ́n mọ̀, wọ́n máa ń pa á ti dé pé ìdí Qur'an nìkan ni wọ́n máa wà. À ń pe ọ̀kan nínú àwọn ẹni rẹ̀ ní As-Sa'ib ibn Yazid. Ó ń sọ fún wa pé amara Umar ibn al-Khattabi Ubayy ibn Ka'b wa Tamiman ad-Dari an yaquma lin-nasi bi 11 raka'a. Wọ́n ní Umar ibn al-Khattab, Ọlọ́run bá yọ́nú sí, ó pa Tamimu Dari àti Ubayy ọmọ Ka'b, àwọn olùmọ̀ nípa kàkà Qur'an nínú àwọn sọ̀hábà nìyẹn. Ó pa wọ́n láṣẹ pé kí wọ́n kí irun fáwọn èèyàn, kí wọ́n kí rákà 11 pẹ̀lú àwọn èèyàn. Qal wa qad kana al-qari'u yaqra'u bil mi'ina hatta kunna na'tamidu ala al-usiyyi min tuli al-qiyam. Ẹnì kọ̀ọ̀kan ní wọn bá sì fẹ́ ka, wọ́n máa ń ka nǹkan tó gùn kọjá 100 àyà. Wọ́n máa ń ka ohun tó gùn tó kọjá 100 àyà ní dúró kan, débi pé àwọn táwọn tò sí wọn lẹ́yìn, àwọn máa ń wá àwọn ọ̀pá táwọn máa ń mú dání fi rọ̀gbọ̀kúlé lórí kó má bàa fi di ohun tí àwọn ká rẹ̀ níbi pé àwọn ò fẹ́ dúró kírun lẹ́yìn wọn mọ́. Wọn yìí rojú, wọn yìí sá kàkà títí ń fi nílé dúró, ẹ jẹ́ ń wá ọ̀pá kan kí n mú dání kí n rọ̀gbọ̀kúnlé lórí kí n bá lè mọ bá wọn lọ nínú ìrun táǹkì, nítorí pé àtẹni tí ń kà níwájú àtàwọn náà táwọn jọ ń gbọ́, àwọn jọ ń kó èrè ni. Nítorí wọ́n sọ fún wa pé wa ma kunna nansarif illa fi furu'il fajr. Wọ́n ní àwọn ìwáyé túká níbi ń pa àwọn yaná fílà, àwọn ń ka Qur'an fi yaná fílà, àyàfi tó bá kù dẹ̀dẹ̀ kí alfajari yọ ní àwọn ọmọ wa ń túká ní kálukú gbalẹ̀ rẹ̀ lọ. Ẹgbà wáyé wá látọ̀dọ̀ Imam Malik, bàbá wa Albani, Ọlọ́run bá dẹ̀lẹ̀ fún gbogbo wọn, wọ́n sì fọwọ́ sí gbó lálàáfíà. Wọ́n ní bákan náà Amirul Muminin Uthman ibn Affan radiyallahu anhu yuhyi al-layla kullahu fi raka'atin yaqra'u fiha al-Qur'an. Uthman ibn Affan a máa fi odidi òru fi ṣàìsùn lẹ́ni tí fi ń kírun, yóò wá kí rákà rẹ̀ ọ̀kan péré, yóò sì fi ka odidi al-Qur'an pẹ̀lú rákà rẹ̀ ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni Tamimu Dari, sàábì kan lòun náà radiyallahu anhu, òun náà ka odidi al-Qur'an nínú rákà ẹyọ kan péré. Sa'id bin Jubair, sàábì lòun náà, Òun náà fi rákà ẹyọ kan, ó fi ń ṣe wítírì, ó fi odidi Alukur'ani fi kí wítírì. Wọ́n ní kódà ìgbà tóun tó fẹ́ kí tiẹ̀, inú ìkábà gangan lòun ti kí. Ìmáàmù Ibn Kathir rahimahullah ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ fún yìí asanidun sahiha, àwọn ọ̀rọ̀ tó ṣe pé ó lálàáfíà ni o. Wọ́n ní ṣẹ́rí Ìmáàmù Shafi'i, Ọlọ́run bá wa kẹ́, nínú àwọn ẹgbàá wa tó lálàáfíà bákan náà, wọ́n ní ojúmọ́ kọ̀ọ̀kan ní wọ́n fi ń ka Kùránì kọ̀ọ̀kan, lójúmọ́ kọ̀ọ̀kan ní wọ́n fi ń ka Kùránì kọ̀ọ̀kan láti fi ṣèbádà. Ṣùgbọ́n tó bá ti di bí pé Ramadan bá dé, Kùránì méjì ní máa ń kà lójúmọ́ kan. Ìyẹn ni pé yóò ka ọ̀kan lójú ọjọ́ nínú journée ọ̀sán, tó bá tún di òru yóò tún ka ẹyọ kan. Ẹ má jẹ́ ó ṣe yín lè mọ̀, agbára bẹ́ẹ̀ wà. Ìwọ náà tó ń gbọ́ wa, tó ń wò wá yìí, tó bá jẹ́ alálùkùránì, ọ̀rọ̀ yìí ò ní takò lákàyè lọ́dọ̀ ẹ̀, nítorí pé béèyàn bá ṣe ń dì mọ́ Kùránì mọ́ ni Kùránì mọ́ fi ń rọ̀ lẹ́nu èèyàn, ní mọ́ fi ń di tèèyàn. Bí n pé bí olú ẹ̀pá bá gbé Kùránì, Kùránì ó ní àmọ́ mọ̀ pé wọ́n náà ti ń bọ̀, èmi náà ti fira mi lẹ̀ fún ẹ, ó yá mọ̀ wọ́n yàn lọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ wo ìgbìyànjú àwọn èèyàn láwọn ẹni tó ṣe ń gbé wọn yìí fi wákàtí kan fi kíkan, wọn ní àbòsí, wọn fẹ́ lọ dúró bí táwọn èèyàn ti ń lu music nínú buvette, buvette ò sí lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí wọn. Àwọn ohun tó pọ̀ bí ẹ̀ṣẹ̀ táwa tún rí lóde òní kò sí lásìkò tiwọn. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, wọ́n tún lójú kòkòrò pé a èwo láṣẹ tọ́lọ́wọ́n bá ó fi gbà wá lẹ́rú, èwo láṣẹ tíṣẹ́ wa ó fi kún ṣùwọ̀n. Àwa nísìnyí, ìgbésí ayé tá ń lò, ìṣẹ̀mí tá ń lò, àti àwọn ibi tá ń lò sí, àti ibi tá ti gbé ń ṣiṣẹ́, àti inú ayé tá ń gbé, àti ilé tá ń gbé, gbogbo ẹ̀ ló kún fún un tá a fi ń ṣe Ọlọ́run. Tó wá ṣe wípé ká gbárùkù ti Kùránì yìí yóò wà nínú ohun tí ó jẹ́ kọ́lọ́run yọ́nú sí wa. Kò wá yẹ kó jẹ́ pé àwa náà tó mọ bá lẹ́ni tá a tó mọ jìnnà sí àti mọ kà á. Báwa ò bá tẹ̀ lè ka ẹyọ kan lójúmọ́, tá a lè ka láàrin ijọ́ 3, tá a lè ka láàrin ijọ́ 7, a lè fi oṣù kan fi ka ẹyọ kan o. Lẹ́ni tí ó mọ ka fíìmù 10 lójúmọ́. Lẹ́yìn ìrun àsùbà, ó jókòó, ó ka fíìmù 4. Lẹ́yìn ìrun àyílà, ó jókòó, ó ka fíìmù 4. Ẹ̀yìn ìrun àlásàrì, ó ka 2. Bóyá láàrin Magrib sí ìṣáì, á jẹ, á mu, àti ìṣáì, a fẹ́ dúró lẹ́yìn imam, yóò ti rẹ̀ wá. Láàrin àsùbà, àyílà, asri, ó ti ka fíìmù 10. Kò burú o, oore ni fún ẹ o. Ó bá ń ka fíìmù mẹ́wàá mẹ́wàá bẹ́ẹ̀ lójúmọ́ kọ̀ọ̀kan, lágbára Ọlọ́run, à ń jálẹ̀ Ramadan báyìí, ìwọ náà mọ̀ jálẹ̀ ń gbé o tiẹ̀ parí Kùránì òdìdí kan. Oore ńlá ni, ọmọ ìyá mi nínú Islam. Kó wá mẹ́ẹ̀ lára bẹ́ẹ̀ lóṣù kọ̀ọ̀kan, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀ lóṣù kọ̀ọ̀kan. O ò ní mọ̀gbà tó padà sọ dijọ́ mẹ́wàá mẹ́wàá, o ò ní mọ̀gbà tó padà sọ dijọ́ mẹ́ta mẹ́ta, kódà ó lè rọ̀ ẹ́ lọ́rùn débi pé yóò dijọ́ kọ̀ọ̀kan. Dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́, àyìnmọ́ ṣe rárá, òun ní máa ń jẹ́ pé ká máa báyàn níbi pé kò tiẹ̀ lè ká, kò tiẹ̀ mọ́kà, yóò máa ró lójú. Kódà tó bá gbé báyìí, kó tó ṣe ìṣẹ́jú 10, yóò ní bùkátà kan ti dé, yóò dìde. Ẹ̀yin Mùsùlùmí, warada an akthar salaf min as-sahaba wa min ba'dihim khatmul Qur'an fi ghayri Ramadan fi kulli sab'ati ayyam khatma. Tí a bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá sọ kọjá, a rí i pé yàtọ̀ fún Ramadan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ire tó ti ṣáájú, a rí ẹgbà wá tó fẹsẹ̀ rinlẹ̀ ń pé láàrin ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ń parí Quran. Bákan náà, nínú àwọn ẹgbà wá míì tọ́lọ́hun ní kẹnu bá ń bí, ó pọ̀ nínú àwọn onímọ̀ tó ti kọjá lọ, láàrin ijọ́ 10 wọ́n ti parí Quran kan, láàrin oṣù kan wọ́n parí mẹ́ta. Bákan náà, yín bẹ nínú wọn tó ṣe wípé kíka tiẹ̀, kíka kan tó ṣe wípé kíkà tó tún fẹ́ máa mú ìrònú pé èwo lọ́lọ́run tó sọ síbí, ẹ jẹ́ n tún yẹ ọ̀rọ̀ yìí o, orí bẹ́ẹ̀ lòun fẹ́ fi ka títí ó fẹ́ fi parí tiẹ̀. Ara ẹ̀ náà làwọn ẹni tó ṣe ń gbé kíkà rẹ̀ lásìkò tá a wà yìí, wọ́n gbé Quran français parce que kò lè ka nǹkan kan lédè Lárúbáwá, yóò bá fi Quran français fi máa ka ní ti ìtumọ̀, fi máa ka ní ti ìtumọ̀, àbí Yorùbá, fi máa ka ní ti ìtumọ̀ títí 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 yóò fi bàjálẹ̀. Ìgbìyànjú ni, ṣùgbọ́n kò mọ̀ ká lédè Lárúbáwá yẹn, tí ò bá sínú ẹ̀, ìgbìyànjú náà ò tí ì kún tó. Yóò mọ̀ mọ̀ díẹ̀ nínú tọ́lọ́wọ́n bá sọ.
Nítorí pé gbogbo ohun tí ń ka ni ó nídìí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lọ́dọ̀ àwọn onímọ̀. Àmọ́ tí yóò bá tiẹ̀ tí gbọ́, yóò ti kọ́ ọmọ mọ àwọn nǹkan kọ̀ọ̀kan kan sára náà, kò wá dàbí kó máa kà. Ẹ wo Imam Malik rahimahullahu ta'ala nínú ẹgbàá wa tó lálàáfíà, Imamul Hadith, Imam Daril Hadith, àfa òní hadith ni tó jẹ́ pé gbogbo ìjókòó rẹ̀ lójúmọ́ báyìí ń fi ń kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sọ báyìí léyìí tó lálàáfíà, ẹ̀kọ́ báyìí ní bẹ nínú ẹ̀ tó jẹ́ ti ìgbàgbọ́, ẹ̀kọ́ báyìí ní bẹ nínú ẹ̀ tó jẹ́ ti fùrúwà, tó jẹ́ ti ìdájọ́ ẹ̀sìn. Àmọ́ tí Ramadan bá lé báyìí, kò fẹ́ bẹ́ẹ̀ nìkan kan rojọ́ pé anabi sọ báyìí, anabi sọ báyìí, kò kíkálukú dì mọ́, kíkálukú wá báwo lòun ṣe fẹ́ là wájú Ọlọ́run. Ó há Quran pẹ̀lú bẹ́ẹ̀ náà, tí Ramadan bá ti lé tí ó fi tán báyìí, ó fẹ́ gbé tíra, ó fẹ́ máa ka Quran ẹ̀ nínú tíra ni. Kí ni Quran ń sọ tí ò gbọ́ yé? Pẹ̀lú bẹ́ẹ̀ náà ó fẹ́ máa ka ni, akàtúnkà, akàtúnkà, akàtúnkà. Ẹ̀yin mùsùlùmí, ká ní owú lára láti wá nǹkan kan fi jọ ànábì sallallahu alayhi wa sallam, ohun tó dáa jù ni. Gbogbo àwọn ẹni tí a kà kalẹ̀ wọ̀nyí, gbogbo wọn gbìyànjú àti jọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá nú ẹgbàá wa tó lálàáfíà nípa ànábì sallallahu alayhi wa sallam ó dìde lóru, ó fẹ́ yan náfìlà. Gbígbé tí ó gbé Kùránì báyìí láti Fatiha báyìí, ìparí Suratu Nisa ló fi parí ẹ̀. Ó lọ rùkú, ó ṣe subhana rabbiyal azim. A ní bó ṣe pẹ́ ní dúró ní bẹ́ẹ̀ náà ló fi pẹ́ ní rùkú. Ó dìde kó ní rùkú padà tó fi nàró. A ní bó ṣe pẹ́ ní dúró lákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ náà ló tó fi pẹ́ ní dúró. A ní ó lọ sujud, subhana rabbiyal a'la, ó wá ń yin Ọlọ́run, ó pẹ́ ní dúró náà ní pípẹ́ tó fi ka àwọn súrà tó kà ní dúró. Ó jókòó láàrin sùjúdù méjì, bákan náà ló tún fi pẹ́. Ó tún lọ sùjúdù kejì, bákan náà ló fi pẹ́. Ó dìde láti fi bẹ̀rẹ̀ Kùránì lẹ́kejì. Wọ́n ní kò rí ju rákà méjì péré kí lọ tí alfajari fi yọ. Rákà méjì péré lẹ́ni tí fi ń fi alukur'an tí fi ń ṣe ìbáàdà fi wojú rẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni àwọn onímọ̀ wọ́n jẹ́ àmọ̀ wípé ká fẹ́ kírun pàtàkì jù nínú Ramadan, ká wá fa Kùránì gùn, ó dáa. Àmọ́ gbàtà bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àláfíà àwọn èèyàn pọ̀pọ̀ ló wa, àbí ìwọ náà tó fẹ́ ka àláfíà náà ò tó, kí rákà kó má gùn, kí Kùránì kíkà kó gùn, kò sí láì fi mẹ́, òun ló dáa jù. Àmọ́ nítorí àláfíà, kí ẹ wá kí rákà 10, 20, nítorí pé ó fẹ́ ka púpọ̀ náà Al-Kùránì àmọ́ kò lè pẹ́ ń dúró, òun náà tó dáa. Káti ẹ̀ má fi kírun, ká wá jókòó ká fi mọ́ ká, ihun tá fẹ́ gangan nìyẹn. Lọ́sàn Ramadan, lówùrọ̀ Ramadan, lóru Ramadan, kò sí ohun tó dàbí kí ẹ̀ máa ka Al-Qur'an, nítorí pé tí Qur'an bá jẹ́ bí ọmọ tá ń bí ni, tá sì fẹ́ ṣọjọ́ bí fún, oṣù ọjọ́ bí rẹ̀ ló léyìí. Àmọ́ kì í ṣe ọjọ́ bí, ṣùgbọ́n kí ni ìbáadà tọ́lọ́run ní pé tọ́dún bá yípo títí kásìkò ẹ̀ kó máa tó fún wa. Fanawwiru buyutakum bi qira'atil Qur'an, ẹ fi kíkà al-Qur'an fi tan ìmọ́lẹ̀ sínú gbogbo ilé yín. Wanawwiru masajidakum bi qira'atil Qur'an, ẹ fi kíkà al-Qur'an fi tan ìmọ́lẹ̀ sínú gbogbo àwọn mọ́sálásí yín. Ẹ fi kíkà al-Qur'an fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ilé kéwú yín. Ẹ fi kíkà al-Qur'an fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àdúgbò yín. Gbogbo ibi tí Qur'an bá ti sọ̀kalẹ̀ sí, orí ibú dìde ńbẹ̀, ó sá lọ pátápátá. Gbogbo ibi tí al-Qur'an bá ti sọ̀kalẹ̀ sí, òṣì ó parẹ́ ńbẹ̀. Gbogbo ibi tí al-Qur'an bá ti sọ̀kalẹ̀ sí, àrùn, àmódi, àìsàn ó parẹ́ ńbẹ̀. Àjálù ibú ó parẹ́ ńbẹ̀. Ìmánì òdodo ó fẹsẹ̀ rinlẹ̀ ńbẹ̀. Ìfọkànbalẹ̀ ó fẹsẹ̀ rinlẹ̀ ńbẹ̀. Ìdùnnú ó fẹsẹ̀ rinlẹ̀ ńbẹ̀. Ìfẹ́ ó fẹsẹ̀ rinlẹ̀ ńbẹ̀. Kí ló kù fẹ́mi àti yín? Kò ju ń gbé ká ṣàpá tètè, káwa náà gbìyànjú nínú àwọn plan tó ti ní, àwọn àzìkárù tó fẹ́ ṣe, àwọn àdúrà lóníranran tó fẹ́ ṣe pẹ̀lú gbogbo bùkátà tó wà wájú ẹ̀. Má jẹ́ kí ti Qur'an, má jẹ́ kó pẹ́ mbẹ̀.
Ọlá jẹ́ kan ṣe Ọlọ́run, kí Ọlọ́run kó dákun kó jọ èyí tá a gbọ́ yìí, kọ́lọ́run jẹ́ kó ṣe wá ní àǹfààní, kọ́lọ́run jẹ́ ká rí èrè ẹ̀jẹ̀ láyé àti lálùkìyàmà. Oṣù Ramadan náà tó ti wá bẹ̀rẹ̀ báyìí, abẹ́ Ọlọ́run ọba ọba àlekè ọlá, àwa tí Ọlọ́run ní kó ṣojú ẹ̀mí wa tá fi bẹ̀rẹ̀ náà ní kó jẹ́ abadílẹ̀ láyọ̀ àtàlàfíà, ká má fi èyí tó kunu rẹ̀ fi dárò wa. Wala la ilaha illallah. Èyí tó wá ju bẹ́ẹ̀ ni pé kọ́lọ́run kó dákun kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, kó má ṣe ní iṣẹ́ àṣedànù iṣẹ́ fún wa, kó wá dákun kó fi yí wa padà kúrò níbi ohun tí ò dá lọ síbi ohun tó dá, kó wá jẹ́ kí ìmánì wa kó tó padà lékún ju ibi tí ó wà tẹ́lẹ̀ lọ. Ọlá àìpé méjì rẹ̀. Afasiko yìí fi tọrọ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ iléeṣẹ́ Sunna TV, àwọn ọmọ Alhaji Wasifu Saka Àríkọ́ṣe, Alhaji Abdulrazak, Alhaji Musa àti gbogbo àwọn ọmọ ìyá wọn, bàbá wọn tó kù. Ọlọ́run dákun má bà ọlá wọn jẹ́, dáadáa wọn jẹ́ kó tún máa lékún, àtúbọ̀tán wọn jẹ́ kí ó dáa, wọ́n bá wa gùn wọ́n lẹ́mìí, gùn ọlá wọn lẹ́mìí, kí wọ́n lè ṣe àṣepẹ́ nídìí iṣẹ́ yìí, kí wọ́n fi lé ọmọ lọ́wọ́. Ọlá jẹ́ kan ṣòwò Ọlọ́run. Gbogbo ẹni tó tún wù ú pé kóun náà kó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa hànà rẹ̀ fún. Ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwọn onímọ̀ tí wá bí tí wọ́n ń fi ìmọ̀ wọn fi ṣàǹfààní fún àwọn ọmọ mùsùlùmí, fún àgbáyé, Ọlọ́run dákun má jẹ́ kí ìmọ̀ wọn kó jọba, má bàlákà ìwọ̀n jẹ́. Ọlá ìpè méjì Allah subhanahu wa ta'ala. Gbogbo ẹ̀yin náà tí ẹ wò wá, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá kò ní di o. Àyèrówó mọ́ tá a fi mọ sanwó náà tán fi wá gé náà tá a fi ní wo Sunna TV, Ọlọ́run níjẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Máṣálá ìgbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí, ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا